Ààrẹ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹgbẹ́ Miyetti Allah Kautal Hore, Alhaji Abdullahi Bodejo, ó mà ti sọ̀rọ̀, ó ti dúpẹ́ o, ó ti fi ẹ̀mí ìmoore lórúkọ gbogbo Fúlàní darandaran, ó tún ti fi hàn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ màálù àti nǹkan ọ̀sìn, ìyẹn Ministry for Livestock, tó dá sílẹ̀ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni Alhaji Abdullahi Bodejo ó kan ọmọ ìyá wọn tó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, lábùkù pé nǹkan tí ò lè ṣe fún àwọn Fúlàní èèyàn fódìdí ọdún 8 tó lò nípò ìní Tinubu sáré ṣe láàrin ọdún kan tó ti gba ìjọba. Ẹ rántí wípé àwọn Fúlàní, pàápàá Alhaji Abdullahi Bodejo tó jẹ́ olórí Fúlàní darandaran ẹgbẹ́ Miyetti Allah Kautal Hore, ó ti máa ń sọ ọ́ tipẹ́ wípé nǹkan tí àwọn Fúlàní fẹ́ tí ogun yóò fi ṣẹ́, tógun yóò fi sinmi lórílẹ̀‐èdè yìí, tínú àwọn yóò sì dùn, ó ní kí wọ́n dá iléeṣẹ́ tí ó máa rí sọ̀rọ̀ màálù àti nǹkan ọ̀sìn sílẹ̀ fáwọn. Ṣùgbọ́n tọ́pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn tapá gúúsù, ìyẹn Yorùbá, Ìgbò àti Ìjọ, tó máa ń yarí pé báwo ni wọn yóò ṣe dá iléeṣẹ́ tí ó máa rí sọ̀rọ̀ màálù sílẹ̀. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé ìjọba ni yóò máa bá àwọn kan tó ń ṣiṣẹ́ aládàáni wọn rí sí ọ̀rọ̀ iṣẹ́ wọn. Wọ́n ní kí ló dé tíjọba náà ní lè dá iléeṣẹ́ tí ó máa rí sọ̀rọ̀ fọganáísà, télọ̀, onídìrí àti àwọn iṣẹ́ ọwọ́ mi náà, kí ló dé tí wọ́n lè dá sílẹ̀? Nítorí pé ìyànjẹ ni yóò jẹ́ bàbá lọ fún àwọn Fúlàní ní iléeṣẹ́ tí ó máa bá wọn rí sọ̀rọ̀ màálù. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ nínú ọdún yìí ńgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbà láti dá irú iléeṣẹ́ ilẹ̀ èyí tó bí ọ̀pọ̀ ọmọ Yorùbá nínú, tí wọ́n ń sọ pé ṣó ti fẹ́ dẹrú Fúlàní ni, tó jẹ́ pé nǹkan tó ti ń wá tipẹ́ táwọn ọmọ ẹ̀yà wọn gò ṣe fún wọn lòun wá ṣẹ̀ṣẹ̀ ń ṣe fún wọn báyìí. Ṣùgbọ́n nígbà tó ń bá ìwé ìròyìn Nigerian tó ìwé ìròyìn The Sun tó ń bá wọn sọ̀rọ̀, Alhaji Abdullahi Bodejo tó tún máa ń halẹ̀ bá àwọn gómìnà, ó jẹ́ kó di mọ̀ wípé inú àwọn dùn lọ́wọ́ Tinubu nítorí pé nǹkan tó ṣe yìí jọ àwọn lójú. Wọ́n ní ní ìgbà tí Buhari, ọmọ ìyá àwọn tó jẹ́ Fúlàní bíi tàwọn, tó wà ní ipò ààrẹ fún odidi ọdún 8, àwọn bẹ̀ títí pé kó dá iléeṣẹ́ Fúlàní sílẹ̀ fáwọn, ìyẹn iléeṣẹ́ tí ó máa rí sọ̀rọ̀ màálù àti nǹkan ọ̀sìn, ṣùgbọ́n tán ní kò dáhùn, tó sì ní Tinubu tí kìí ṣe ọmọ àwọn, tí kìí tún ṣe ọmọ ẹ̀yà wọn ń ló dá iléeṣẹ́ tí ó máa rí sọ̀rọ̀ màálù sílẹ̀ fún àwọn. Ó wá dúpẹ́ lọ́wọ́ Tinubu o. Bẹ́ẹ̀ ló ní títí láé làwọn Fúlàní yóò máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, táwọn yóò sì máa fi ẹ̀mí ìmoore hàn sí lọ.